Wá kárí ayé lórí tẹlifíṣàn Ojútólé. A tún ti gbé òjíṣẹ́ Ọlọ́run alààyè, Apostle Jacob Ọmọ́tọ̀sọ́, bàbá tí Ọlọ́run lò láti fi já èdè gbogbo ọmọ aráyé. Ẹ̀yin náà tí bá ti ń tẹ̀lé wa lórí tó lè ti mọ̀ pé òdùnnú náà kì í sáàmọ̀ fọlọ́kọ. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ, gbogbo ẹ̀ náà ni ó nítumọ̀ tó yé gbogbo wa tí a sì ń farabalẹ̀ tí à ń tẹ̀lé wọn. Gbogbo ẹ̀yin tí ẹ bá kí wọn pé wọ́n ṣe àkí, ẹ̀yin náà ẹ ṣé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa, gbogbo yín pátá lẹ ṣé. Ẹ tọ̀sẹ̀ kò tún ní yàtọ̀, àátún mú òjíṣẹ́ Ọlọ́run, àátún mú wọn wá fún yín. Wọ́n ti ní àwọn ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá wa sọ, wọ́n fẹ́ gbà wá nímọ̀ràn, wọ́n fẹ́ gbà wá lẹ́kọ̀ọ́ nípa bí a ṣe lè lórí ayé, nǹkan tí ilé ayé túmọ̀ sí, báwo ni nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe, kí ni Ọlọ́run fẹ́, kí ni Ọlọ́run fẹ́. Gbogbo ẹ̀ pátá la ó tún gbéyẹ̀wò lọ́sẹ̀ yìí. Ẹ ṣé tẹ̀ ń bá wa ká lọ, ẹ ṣé o.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo wí lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Hallelujah! Ògo ni fún Ọlọ́run tó dá ọ̀run àtayé, ọba gbogbo ẹran ara. Amen. Mo kí gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáyé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti àgbà, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin ọmọ Ọlọ́run alààyè, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, a ní fi ayé wa bà ọ̀run jẹ́ o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tí a bá ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, onírúurú ìwàásù ló wà tá a ti gbọ́ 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 gbọ́. Kò sí ìjọ kan tó wà láyé, yálà ní ẹ̀sìn ìgbàgbọ́ tàbí mùsùlùmí tàbí ẹ̀sìn mìíràn, tí ó dàbí ẹni wípé wọn kì í sọ̀rọ̀ nípa pé bóyá ká wàásù lọ́nà kan tàbí òmíràn. Pàápàá jùlọ nínú ìgbàgbọ́, onírúurú ìwàásù láti gbọ́. Àti gbọ́ ìwàásù olówó, ìṣọ́ra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo ayé, gbogbo ènìyàn, eléyìí tẹ́mi gbé wá lónìí yìí, àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí mo mú wá lónìí, lèmi gbàgbọ́ wípé ó jẹ́ ọba gbogbo ìwàásù tó sì borí gbogbo ìwàásù tó kù. Èmi kọ́ ni mo ní ìwàásù yẹn, Jésù Kristi olùgbàlà gbogbo ayé ló ní ìwàásù yẹn. Ó wà nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 7. Níbẹ̀ ni olùkọ́ni ti kó àwọn àpọ́stélì 12 jọ. Ó pàṣẹ fún wa wípé bí àwa ti ń lọ, ká máa wàásù wípé ìrònúpìwàdà. Ibi tá a lọ lónìí gangan nìyẹn. Ó ní ká máa ṣe dídára, ó ní ká máa wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, kí a ronú, kí a pa ìwà wa dà. Ìwà wa ènìyàn, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ni mo jáde wá lórúkọ Olúwa láti fọn rere ìrònúpìwàdà lé lórí. Ìwà ọmọ adarí fún sú mi. Hallelujah somebody. Àkórí eléyìí tí mo gbé wá lónìí, òun ni mo pè ní oko ẹrú ìgbàlódé, modern day slavery. Lóòótọ́, orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́ nínú ìtàn, bí ó tilẹ̀ jẹ́ wípé irú àwọn wọ̀nyí ò tí ì dáyé ń gbà yẹn, pé 1960 ní Nàìjíríà gbòmìnira. Bẹ́ẹ̀ ni a gbòmìnira kò lọ́wọ́ àwọn èèbó. Ṣùgbọ́n mo ní ìbéèrè kan, gbogbo olùgbọ́ mi káàkiri àgbáyé: ǹjẹ́ a ti gbòmìnira kúrò lọ́wọ́ ogun tá a fi ń ja ayé ara wa? Ìwà àwọn ọ̀gá sọmọṣẹ́ wọn ni mo fẹ́ máa mẹ́nubà ní àkókò yìí. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, mo rẹ́ ẹ̀mọ̀ lóko ajáwẹ̀wù ẹ̀, ó ní mo rẹ́ ẹ̀mọ̀ lágége ajáwẹ̀wù orósọ. Ọ̀rọ̀ àwọn bricklayer ni mo fẹ́ fi ṣe àpẹẹrẹ àkọ́kọ́. Ẹ̀yin bricklayer tẹ́ ẹ bá ń gbọ́, iṣẹ́ Olúwa ni mo wá jẹ́ fún yín. Jésù ló rán mi. Ó ní sọ fún yín wípé kí ẹ ronú yín, kẹ́ ẹ pìwàdà. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á máa sojú abẹ́ǹkó, ẹrú ti pọ̀ jù.
Ọ̀pọ̀ ń bẹ̀rù. Ìbẹ̀rù kíni? Ẹ̀yin bricklayer, lọ́dọ̀ mi, nígbà tá à ń ṣe project ìlú Ọlọ́run lọ ni mo tó rí àṣírí yìí wípé àwọn bricklayer, ọmọ tó bá ń kọ́ṣẹ́ lọ́wọ́ wọn, kí gbogbo àgbáyé ó máa gbọ́, pàápàá jùlọ ẹ̀yin ọmọ wa tó wà lókè òkun, tó wà nílé, ẹ tẹ́tí sílẹ̀. Kí ni ká ti wí kí ọmọ ìkọ́ṣẹ́ kó lọ sign lọ́wọ́ ọ̀gá pẹ̀lú owó tùlùtùlù? Nígbà tó bá tún fẹ́ ṣe freedom, á tún gba certificate pẹ̀lú owó tùlùtùlù. Kò sì pín síbẹ̀, ó níye oúnjẹ tí ó kó wá. Àwọn nǹkan tá a mẹ́nu bà yìí mi sọ pé èèwọ̀, ẹ̀yin bricklayer, ṣùgbọ́n eléyìí tèmi rí gẹ́gẹ́ bí èèwọ̀ níbẹ̀ tó yẹ kẹ́ ẹ kíyèsí láti ṣàtúnṣe òun ni wípé ọmọ tó bá sign lábẹ́ yín, bóyá lọ́dún kan tàbí lọ́dún 2 tàbí lọ́dún 3 tàbí jù bẹ́ẹ̀ lọ, ẹ máa gbọ́ gbogbo ènìyàn, ọmọ yẹn á máa lọ síbi iṣẹ́ bírísọ pé á máa gbé búlọ́ọ̀kù láti àárọ̀ ṣúlẹ̀, kò ní gbowó lọlé. Ọ̀gá wọn ní gbowó wọn. And I see this as a modern day slavery. Ìjọba orílẹ̀-èdè yìí, ẹ̀ sì address ẹ̀, bóyá ẹ̀ mọ̀. Ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ ká gbìyànjú láti gba àwọn ọmọ tí ohùn wọn kò tókè. Ọmọ tẹ́ bá dẹ̀ ráwọn ọmọ wọn wọ̀nyẹn, ọmọ tí òbí ẹ̀ bá dídì sọ pé máa bọ̀ wá lọ kọ́ṣẹ́ bricklayer, ẹ mọ̀ pé ọmọ míì gan tó wà lóko ẹrú bẹ́ẹ̀ tàwọn ọmọ wọ̀nyí. Alẹ́ ọjọ́ yẹn, bí wọ́n ti parí iṣẹ́ ni mo náwó ọ̀gá sí. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí mi alára ni. Mo pe ọmọ yẹn, mo ní ó gbowó ẹ̀. Ọmọ fà sẹ́yìn. Ọ̀gá yẹn ní rárá, ó lè mi ó kọ fún. Mo ní kí ló dé? Ó ní bí wọ́n ti ṣe nínú ẹgbẹ́ bricklayer nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ Kírísítíẹ́nì ó pera ẹ ní ọmọ Ọlọ́run, ó ń gbà oògùn olóògùn. Iṣẹ́ bricklayer ò rọrùn. Àwọn ọmọ yẹn po kan kéré látàárọ̀. Tí ń bá ráwọn nǹkan wọ̀nyí tí ń bá lè sọ, Ọlọ́run ò pè mí. Ẹ kú díẹ̀, ẹ jẹ́ kó nídìí ìdó. Ọmọ arú búlọ́ọ̀kù látàárọ̀ láti di aago 8:30 sáago 9 láàárọ̀ títí di aago 5, ìmí 6, àwa máa lọlé. Ọ̀gá ò gbowó ẹ̀ sápò. Kèé ṣe lọ́jọ́ kan, kèé ṣe lọ́sẹ̀ kan, kèé ṣe lóṣù kan, kèé ṣe lọ́dún kan. Ọ̀gá mi ò kàn sọ pé, well, iye tó bá wù mí ni mo lè fọ́mọ yẹn. Ọjọ́ tó jọ ń drag ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní bá ọ̀gá yẹn sọ̀rọ̀ bí ègún bí ègún. Ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ̀rọ̀ bí èpè, mi ò fi gégùn o, torí pé tá a bá ń sọ̀rọ̀, a sọ̀rọ̀ sẹ́ni sọ̀rọ̀sọ̀rọ̀ kó sọ ẹ tó mọ̀ ń gbọ́. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ Ọlọ́run àlàyé kì í ṣàṣìṣe. Mo ní, bàbá, ẹ máa bọ̀, ẹ ní conscience ni. Ó ní èmi ni à ń pè bẹ́ẹ̀ tí òun ò kàwé. Mo ní sẹ́yìn ò ní ẹ̀rí ọkàn ní bàbá. Oògùn ọmọ ẹ látàárọ̀ lẹ́ ń gbà. Ó ní bá a ti ń gbà á nù. Ó ní tóun fúnra rẹ̀ gan bá dọ̀gá, yóò padà gbà á. I can see this is ìfẹ̀tọ́ ọmọ ènìyàn dún ọmọ ènìyàn ni ká máa jẹ oògùn olóògùn. Ọlọ́run ò lọ́wọ́ sí. Praise the Lord, somebody. Ọ̀rọ̀ yóò pín sórí bricklayer nìkan. Nínú àṣàrò mi, níbi tí mo bá jòkó sí, màá máa wo táwọn ènìyàn tá a sọ ayé dà, àti tún ayé dá, àti tún ayé dá, àti tún ayé dá kúrò nínú ohun tí Ọlọ́run fẹ́ kí ayé ó rí. Ok, ẹ wo àwọn nursery school, àwọn nursery school ìgbàlódé tó jẹ́ pé àìsàn ara wọn gan tó bá dà sí òkun kò lè sàn, kò lè sàn. Àìsàn tí yín ò tiẹ̀ ló ń kà. Ẹ̀yin lẹ́ ń ṣe graduation fún ọmọ tó fẹ́ kúrò ní KG lọ sí nursery, ẹ gbé garment lé ọrùn ẹ̀. Ẹ̀yin lẹ máa sọ fún àwọn òbí wọn pé kán wá sanwó graduation garment. All this is madness. Ẹ ronú kẹ́ ẹ pìwàdà. Láyé ìgbà tó ju irú àwọn ẹ̀ wà lórókún, jẹ́lẹ́ ó sinmi la lọ, sílẹ̀tì là ń lò, duster la fi ń pàwé rẹ́, ẹ̀kọ́ sì dára nígbà yẹn. Hallelujah, somebody. Now, àìsàn nursery and primary school ó wà lápá kan. Now, teacher nursery á gba 6,000. Ẹ̀yin proprietor, proprietresses, Ẹ̀dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ń gba 11,000, 14,000, 16,000, 20,000 lọ́wọ́ ọmọ kan. Ẹlòmíì dẹ̀ lé ní ọmọ 200, 300 sínú ilé ìwé. Gbogbo tíṣà yìí lè má ju 10. Ẹ wá fi 7,000, ẹ fi 10,000 gún wọn lọ́wọ́ lórí gbogbo ìyà tó ń jẹ wọ́n wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni proprietresses lẹ jẹ́ pastor Mrs. Ọlọ́run ni ó dá fún yín sẹ́, Ọlọ́run ni ó dá lé yín lórí. Ọ̀pọ̀lọpọ̀ proprietor lẹ jẹ́ pastor, ẹ tún dájọ́ sílẹ̀. Ṣé ẹ̀ ní conscience ni? Kò tán síbẹ̀ o. Mo bá tíṣà kan níbi tó ti ń kó bẹ ọmọ. Kí ló dé? Ó ní wọn ní cleaner ni. Ó dáa, nígbà tí yẹn bá gbaṣẹ́ olùkọ́ni pẹ̀lú 7,000, 6,000 tó ń gbà ní 30 days, òun ni ó tún máa ṣe cleaner school. Mo bá tíṣà nursery school níbi tó ti ṣe bus conductor tó ń lọ káàkiri. Òun ló ṣe conductor, ló ń káwọn ọmọ. Gbogbo ìwà wọ̀nyí, ìwà ìmọ̀kan ní, ìwà ìmọ̀tara ẹni nìkan ní. Bíbélì mímọ́ wípé ẹ̀tọ́ dúró lókèèrè réré, ó ní àìṣègbè kò sì lè wọ ìlú. Ẹ̀sìn lásán la gbélé orí ní Nàìjíríà. Ìdí nìyẹn tá a fi ń ṣẹ̀sìn ní orílẹ̀-èdè yìí. And until we change, nothing can change. Mi ò gégùn o láyé, mi ò sì ṣe pé, but unless we change, àmọ́ Ọlọ́run ni. Tá a bá mọ̀, á sì mọ̀. Bíbélì júwe fún wa, ṣùgbọ́n àfẹ́ mọ̀. Wọ́n tún Yorùbá yẹn sọ fẹ́yìn tó mọ̀rọ̀ gbọ́. Àmọ́ Ọlọ́run ni àmọ́ tá a bá mọ̀, a mọ̀, ṣùgbọ́n àfẹ́ mọ̀. Ọ̀pọ̀ mọ̀ fírífírí, ọ̀pọ̀ rí fìrífìrí Olódùmarè láti inú ìwé mímọ́. Ẹ wo ìyà tí ojú àwọn ènìyàn ń rí káàkiri káàkiri. Praise the Lord, somebody. Ẹ jẹ́ kí n tún lọ sọ́dọ̀ àwọn driver, torí mo ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣàrò. Àìsàn ìyà tó ń jẹ private driver ní Nàìjíríà kò rọrùn. Kí ni ká ti wí? Ká gbéṣẹ́ driver léèyàn lọ́wọ́. Driver la pè é pé, "Bàbá, wá máa bá mi wàyà mi." Driver ló tún máa di car washer. Òun lá di car washer, car wash lá máa fọ ọkọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ inú yín ò lè dùn sóhun tẹ́ ń gbọ́ yìí. Ohun tí Kristi ní a sọ fún yín ni pé ìrònúpìwàdà ló bá dé. Ó gbéṣẹ́ driver fún yàn, òun ni ó jí tí ó bọ́ síbi ọkọ̀ yẹn tí ó fọ́. Kò mọ níbẹ̀ náà. Ìdí nìyẹn, kò yẹ kọ́pọlọ èmi ó dorí kodò. Ẹ̀dá tó pọlọ rẹ̀ bá ti dorí kodò, iṣẹ́kíṣẹ́ ni ó máa ṣe. Ìyà tó ń jẹ driver ò tán sórí pé òun ní fọ ọkọ̀. Ọ̀pọ̀ driver ní á rán lọ sọ́jà lọ ra nǹkan ọbẹ̀ wá. Under any circumstances, you have no right to send your driver on an errand. O lè fi mọ́tò rán pé ókè o lọ kó ṣe, ṣùgbọ́n pé kó wá sọ pé ẹ driver, bóyá ó ti wà ó dé láti party, ó wá jòkóó níbi tó ti rẹ̀ sí, ó fẹ̀yìntì, ó wá ní ó lọ kó sáré gbọ́kadà kó lọ ra nǹkan ọbẹ̀. Ó sọ driver, ó sọ di ọmọ ọ̀dọ̀ bàbá ẹnìkan, ọkọ ẹlòmíràn, ìyàwó ẹlòmíì gan ìfọ́tí ni ó fún dẹ́rẹ́bà. Ìyẹn náà ò sì nílé ṣe ohunkóhun torí pé ìyàwó ọ̀gá ni. Àwọn àìsàn wọ̀nyí ó lọ lọ́lọ́ ní jàrá kò lópin. Tá a bá rẹ́nikẹ́ni tó fẹ́ bá mi ṣàríyànjiyàn, èwo leléyìí sọ yìí, ẹlòmíràn lè pè mí wèrè, mi èé ṣe wèrè dọ́wọ́. Wèrè lọ̀rọ̀ àgbélébú lójú ẹni tó ṣègbé. Tó o bá ń sọ pé kí ló wà ń bẹ̀, mọ́tò tí driver ń wà, ṣé kò lè fọ́ ni? Ó dáa, the question is, ta ló ń ṣe driver governor ló fọ mọ́tò wọn? Ìbéèrè mo béèrè, ṣé driver minister of the federation ló ń fọ mọ́tò wọn? Driver is driver. Àti air force àti navy o, àti sailor o, àti pilot o, àti driver o, awakọ̀ lawakọ̀ ń jẹ́, engine ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká ronú pìwàdà, ẹ̀yin ènìyàn. Tá a bá ronú pìwàdà nípa ìwà wa tá ẹ̀jẹ̀ tó ẹlẹ́tọ̀ọ́, àlàáfíà ó sì jọba.
Ọmọ ìkọ́ṣẹ́, ẹja wá kan tàbí méjì sí i. Ojú mi rí tó. Ìdí nìyẹn tí bá wà láàrin àwọn ènìyàn, mi èé fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Máa máa fara rọ̀gbọ̀kún láti kíyèsí ohun tó ṣẹlẹ̀ láàrin àwa ọmọ adáríhurun. Nígbà tí èèyàn bá lọ sọ́gbà mẹkáníìkì tó lóun kọ́ṣẹ́ mẹkáníìkì, ọjọ́ kan mo gbọ́kọ̀ lọ, ẹ máa wò pé sójú mi ló ń rí gbogbo ẹ̀. I'm more or less a journalist, torí pé ìránṣẹ́ Ọlọ́run ẹ, ojú tó lé ojú tó kò ní. Hallelujah, somebody. Amen. Mo lọ lé mẹkáníìkì, iṣẹ́ mẹkáníìkì lọmọ yẹn ń kọ́. Panel beater rán lọ jàrá ẹ̀yìn ẹlòmí ẹlẹ́yà mìíràn ní wáyà rán lọ bọ̀. Kèésọ̀ gẹ́ẹ̀ ló rán níṣẹ́ lọ́jọ́ tí wọ́n dá ọmọ ìkúnlẹ̀. Inú oòrùn ni a ti nà tẹ̀jẹ̀ yọ lára ẹ̀. Praise the Lord. Níbo la fòwe Yorùbá sí? Yorùbá wípé ibi tá a bá fẹ́ lẹ́mọ̀ sọ ènìyàn sọ, òun ló ń sọ. Ǹjẹ́ ìwọ olùgbọ́ mi, ǹjẹ́ ìwọ lè gbàrú ẹ̀ kó o gbé ọmọ ẹ síbi iṣẹ́ mechanic? Ó wà nínú ọgbà, gbogbo àwọn ọ̀gá tó wà lọ́gbà ni ó mọ̀ ọ̀ràn ká. Mo mọ nǹkan tí ẹ máa fi tanra yín. Ẹ ṣé mo máa jẹ́ kó mọṣẹ́ ni? Iṣẹ́ mélòó ló fẹ́ mọ̀? Ṣé lọ́jọ́ tó bá ń ṣe freedom mechanic fún, ṣé ẹ ṣe freedom vulcanizer fún? Ṣé ẹ ṣe freedom rewire fún? Àìsàn wọ̀nyí ló ń kó yà jẹ Nàìjíríà. Hallelujah. Ẹ jẹ́ á wá ẹyọ kan sí fún yín. Hallelujah, somebody. Ẹyọ kan tó kù rèé, mo fẹ́ mu wá bí àmọ̀ràn ni. Èyí ẹ mọ̀ wò pé bọ́ọ̀ yìí ṣá ẹnì pé gbogbo ògo tọlọ́run ni. Ẹ jẹ́ ṣe báyìí. Lérò tèmi, everybody have right to his opinion. Ó wù mí kí ìjọba orílẹ̀-èdè yìí ká gbé àṣà kan kalẹ̀, káwọn ọmọ ìkọ́ṣẹ́ káwọn náà máa gbowó oṣù lọ́wọ́ ọ̀gá wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, káwọn ọmọ ìkọ́ṣẹ́, let me repeat myself, ká máa gba owó oṣù, ká máa gba owó, kọ́gà máa sanwó fọmọ ìkọ́ṣẹ́. Kìí ṣe pé kọ́mọ kan fẹ́ kọ́ṣẹ́, ká gba owó sáìnì lọ. Ẹlòmíì ó kọ ẹtu, ẹlòmíì ó kọ bíà, ẹlòmíì ó kọ oríṣiríṣi ọtí. Ò fẹ́ máa mẹ́nu bà oríṣi àwọn ọtí wọ̀nyẹn kó wọ́n bá di pé bóyá èèyàn tún promote wọn. Bẹ́ẹ̀ ni wọ́n kọ fọ́gà. Ọ̀gá mi ní 60,000 ló máa gbà, ọ̀gá mi ní 80,000 ló máa gbà. Wọ́n gbà gbà gbà, wọn ò sì yọ. There is no conscience. The funnest part of it ni pé tó bá ti di lọ́jọ́ ìsinmi, ẹsẹ̀ gbogbo yín ti pẹ́ nílé ìjọsìn, ẹ jòkó wámúwámú, àwòdìjáwò èpè sanra, ẹ̀tọ́ àwọn ọmọ ọlọ́mọ gbogbo ẹ fi ń sanra. Àwọn olùṣọ́ àgùntàn yín gan, ọ̀pọ̀ wọn orí wọn ti fọ́ nítorí pé àwọn ń ṣọwọ́ kúdúrú sí wọn lákòókò. Ẹ jẹ́ ká ronú dáadáa. Kìí ṣèwọ̀ torí àwọn ọmọ wọ̀nyí. Ọ̀gá ẹlòmíì, àyè ọ̀tọ̀ ló máa wà nígbà tọ́mọ yẹn bá ti pa owó dé. Lẹ́yìn tó ẹlòmíì gan bá tún lo iye ọdún tó fẹ́ lò pẹ̀lú ọ̀gá ẹ̀ tán, ọ̀gá sọ pé ẹ ọdún 3 ló sáyìn, ó ti lò ó tán, ẹ mo fẹ́ kó lọ́dún kan sí lọ́dọ̀ mi. Come on. Ah, ah. What madness! Mo fẹ́ kó lọ́dún kan lọ́dọ̀ mi. Ẹlòmíì ní oṣù 6 ní kólò. Ẹ̀yin ènìyàn wa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ronú àwọn nǹkan wọ̀nyí. Lèmi ṣe àṣàrò tí mo jáde iṣẹ́ ìránṣẹ́ tó ga ògo pè mí sí láti wí fún tẹrú tọmọ. Ẹ ronú kẹ́ẹ̀pìwàdà. Ohun tọ́pọ̀ wa ò mọ̀ ní pé ẹ̀san ẹgbọ́n yìí sì kẹ́ tó máa lọ. Odidi abala àwàsù kan ni ọ̀rọ̀ nípa ẹ̀san tí mo mẹ́nubà. Ó ní Olúwa Ọlọ́run ẹ̀san o. Ẹ jẹ́ lògò mi. Ọlọ́run ẹ̀san, fi ara rẹ̀ hàn o, gbé ara rẹ̀ sókè, ìwọ onídàájọ́ ayé, san ẹ̀san fún àwọn agbéraga. Kò sóhun tá a ṣe láyé tá a nígbẹ̀san. Ò bá àgbàdua kó kú. Ẹ lọ wo Psalm 122 verse 4 and 5. Mo ṣèwàásù kan lọ́dún 14 sẹ́yìn. Ibẹ̀ ni mo ti yọ wípé ìjọ Ọlọ́run ilé ẹjọ́ ni. Bíbélì mímọ́ wípé níbi tí a gbé tẹ́ ìdájọ́ kalẹ̀ tó bá àbárẹ́ ni fọ́ fún ọ, you may never know and you can never know. The church of God is a law court. Anytime you are going to church, you are going to court.
To take the judgment of your lifestyle. Repent today. Repent once, repent all. God bless you.
Àní rí ju báyìí lọ pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè Apostle Jacobs Ọmọ́tọ̀sọ́. Ẹ wọ́n ti gbàgbọ́ anímọ̀ràn àti gbọ̀n kan tán sọ. Ó kù sọ́wọ́ tiẹ̀, ó kù sọ́wọ́ tèmi. Ǹjẹ́ ẹ fẹ́ bá bàbá ní gbólóhùn, ẹ fẹ́ béèrè nǹkan méjì mẹ́ta tó rí lójú, tó rí lọ́kàn, tẹ fẹ́ béèrè nípa wọn, ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: 08066373044. Ẹ jẹ́ ìpínlẹ̀ kan sí: 00663730444. Nọ́mbà wọn náà lẹ́ ń wò lójú ìwòran yẹn. Ká tún fi lè pàdé. Ó dàbọ̀.